Ẹ káàárọ̀, ẹ káàsán àti ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá wà. Ẹ káàbọ̀ sórí ètò mi. Orúkọ mi ni Blessing Kayode láti iléeṣẹ́ Yorùbá Lessons. Ẹ dẹ̀ jẹ́ ká gbára wa níyànjú lónìí. Ìyànjú kékeré tí mo fẹ́ fún yín ni pé ohun tọ́lọ́run bá ti fi sọ́wọ́ yín pé kẹ́ ẹ ṣe, ẹ ṣe taratara, ẹ ṣe takuntakun, ẹ dẹ̀ ṣe dáadáa, torí pé díẹ̀ kékeré báyìí ni oye ọdún tọ́lọ́run fún wa nílé ayé. Tá a bá dẹ̀ lò dáadáa, ìgbà míì ó ṣeé ṣe ká wẹ̀yìn ká kábàámọ̀. Tẹ́ ẹ bá ṣiṣẹ́ takuntakun ní àárọ̀ ayé yín, lọ́sàn-án ayé yín, lówùúrọ̀ ayé yín, ẹ rí i pé ẹ lè fọkànbalẹ̀ gbádùn èrè iṣẹ́ ọwọ́ yín nírọ̀lẹ́ ayé yín. Ìmọ̀ràn kékeré tèmi ní láti gbà wá nìyẹn o. Tẹ́ bá rí i pé Ọlọ́run fi èrò kan sínú ọkàn yín, ẹ lè rò pé, ah, ní gbogbo ìgbà ni mo máa ń ronú pa nǹkan báyìí, àbí Ọlọ́run fún yín lẹ́bùn kan, àbó fún yín níṣẹ́ ọwọ́ kan tẹ́ ẹ lè ṣe, ẹ ṣe. Ẹ mọ ibi tó lè dà sí. Tó bá jẹ́ pé ẹ rí i pé ẹ mọ irun ṣe, mi ò ní kẹ́ ẹ fi iṣẹ́ yín lẹ̀ kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí í ṣe irun, ṣùgbọ́n ẹ lè máa ṣe lẹ́gbẹ̀ẹ́. Tó bá rí i pé ẹ mọ oúnjẹ sè, ẹ lè sọ ní nǹkan tẹ́ ẹ̀ ń ṣe lẹ́yìn ìgbà tẹ́ bá parí iṣẹ́. Mo kàn ń sọ ni pé tọ́lọ́run bá fún wa lérò ọkàn, ẹ ṣe, ẹ tọ́ wò kẹ́ ẹ wò bóyá ó máa di nǹkan tó dáa mọ́ yín lọ́wọ́. Tọ́lọ́run bá dẹ̀ fún yín níṣẹ́ ọwọ́ tẹ́ ẹ lè ṣe, ẹ ṣe kẹ́ ẹ wò bóyá ó lè di nǹkan tẹ́yin gan tẹ́ lè fi yangàn láàrin àwọn ọ̀rẹ́ yín. Ìgbìyànjú tèmi ní nìyẹn o, ṣùgbọ́n ẹ sọ fún wa nínú comment section kí lẹ rò. Ẹ dẹ̀ fi ọ̀rọ̀ tiyín gbà wá níyànjú nípa nǹkan tí mo sọ yìí. Ó dàbọ̀ o.